Wọ́n nípa election tá a ṣe inconclusive ni. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ ká dúró. Ẹ jẹ́ ká múra wa, wa la gbọ́ èdè ara wa. À ń pa òwe fúnra wa. A mọra wa, lè bára wa sọ̀rọ̀. Èdè wa yéra wa. Ẹ jẹ́ ká dúró ti Yorùbá. Ẹ jẹ́ dúró ti Yorùbá Nation. Ẹ jẹ́ dúró ti Yorùbá Nation. Yorùbá Nation ni a máa ń ṣẹ̀sìn wa. Kí Mùsùlùmí ṣe tiẹ̀, Kírísítẹ́nì ṣe tiẹ̀, oníṣẹ̀ṣe ṣe tiẹ̀. Ṣùgbọ́n nítorí pé a gbọ́ èdè ara wa, a ní bára wa jà. Fúlàní ò gbọ́ tiwa. Nígbà tí mo fi dáyé,
Ẹ lọ sókè, ẹ lọ sókè ẹ lọ káàkiri káàkiri.
Wọ́n pa àwọn èèyàn wa dànù. Àwọn ò rí nǹkan kan ṣe. Wọ́n ní kó máa gbébọn káàkiri. Wọ́n ní káwọn má gbé nǹkan kan. Ẹ ṣàánú wa.
Epo 250 per litre. Ẹni tí ò tí ì rówó jẹun tó lè maintain ní mọ́tò ní. Ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back.
Ọlọ́pàá bá ní kó wá ẹ lè fojú kọ̀ wọ́n. Wọ́n ò gbélé mọ́. Wọ́n bá ti lọ jùjẹ. Wọ́n ti lọ lórí. Àní náà lómi, àlọ́nà kí la fẹ́ ní? Wọn ò róléèwé owó iléèwé àwọn ọmọ wa san. Ẹ jẹ́ ká lọ sókèrè, ọ̀fẹ́ làwọn ọmọ ń kàwé. Wọ́n mọ̀ pé táwọn ọmọ yìí bá kàwé, tó bá ní làákàyè, wọn ò ní tẹ̀lé àwọn ọmọ. Ẹ jẹ́ ká fura. Ẹ jẹ́ fura. Ọmọ tó níṣẹ́ lápá, níbo ló ti máa ráyè ká máa jìjà káàkiri?